Ẹgbẹ́ àwọn ajìjàǹgbara fòmìnira ilẹ̀ Ìgbò, ìyún Biafran Nations Agitators, lábẹ́ ẹgbẹ́ tó ń jìjàǹgbara fòmìnira wọn lábẹ́ Nnamdi Kanu ní ìyún Indigenous People of Biafra, IPOB, wọ́n mà ti sọ̀rọ̀ lórí ètò ìdìbò ààrẹ ẹni tí yóò jẹ́ ààrẹ gbogbo ẹgbẹ́ àwọn àgbà ilẹ̀ Ìgbò, Ohanaeze Ndigbo, tó ń bọ̀ lọ́dún tó ń bọ̀. Wọ́n ti sọ̀rọ̀ lórí ẹ̀ o, tó sì jẹ́ pé ààrẹ tẹ́lẹ̀ ní Nàìjíríà tó tún jẹ́ àgbà ní ilẹ̀ Yorùbá lásìkò yìí, ìyẹn olóyè Matthew Aremu Òkìkíọlá Olúṣẹ́gun Ọbásanjọ́, òun ni wọ́n ń kìlọ̀ fún wípé ọ̀rọ̀ náà kí Fálànà ẹ̀ kó gbọ́ tara ẹ̀ o, nítorí pé kò kàn rárá àti rárá. Ẹ rántí pé lẹ́yìn ikú olóyè Emmanuel Iwuanyanwu tó jẹ́ ààrẹ ẹgbẹ́ àwọn àgbà ilẹ̀ Ìgbò Ohanaeze Ndigbo, ìní àwọn àgbà Ìgbò ni wọ́n ti ń wá ẹni tí wọ́n yóò fi rọ́pò ẹ̀, nítorí pé bọ́kùnrin náà kú gan-an, oṣù kìíní ọdún tó ń bọ̀, ìyún January 2025, ló yẹ kí sáà ẹ̀ kó parí kán sì yan ààrẹ tuntun. Ṣùgbọ́n nígbà tí ikú wa bọ́lá jẹ́ tó tún tètè mú Emmanuel Iwuanyanwu lọ síwájú àsìkò ẹ̀ ní báyìí, níṣe ni àwọn àgbà ilẹ̀ Ìgbò wọ́n ti ń sáré kiri tó sì ń foríkorí pé ta ni yóò tẹsẹ̀ bọ́ bàtà tí Emmanuel Iwuanyanwu bọ́ sílẹ̀, tí wọ́n sì ti ń wá ẹni tí ò rọ́pò ẹ̀yìn ẹni tí ó di ààrẹ ẹgbẹ́ Ohanaeze Ndigbo. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé bó tilẹ̀ jẹ́ pé ìpínlẹ̀ márùn-ún ló wà ní ilẹ̀ Ìgbò, èyí àwọn ìpínlẹ̀ bíi ìpínlẹ̀ Abia, ìpínlẹ̀ Imo, ìpínlẹ̀ Enugu, ìpínlẹ̀ Ebonyi àti ìpínlẹ̀ Anambra, ṣùgbọ́n táwọn ọmọ Ìgbò tó tún wà káàkiri, pàápàá ilẹ̀ Ìjọ, bí àwọn bíi Delta, Rivers, Cross River àti àwọn ìpínlẹ̀ míì ṣá o, láti jẹ́ káwọn Ìgbò tó wà ní ilẹ̀ Ìjọ káwọn náà lè mọ̀ pé ọmọ Ìgbò ni wọ́n, láwọn pé wọ́n fi máa ń yí wọ́n máa ń gbé ipò ààrẹ àti alága àgbẹ̀ ẹgbẹ́ àwọn àgbà Ìgbò káàkiri, tó sì ní ọ̀dọ̀ àwọn Ìjọ, ìyẹn àwọn Ìgbò tó wà ní ilẹ̀ Ìjọ ní ipò ààrẹ náà kàn yín pé àwọn Ìgbò ilẹ̀ Ìjọ ni yóò yan ààrẹ ẹgbẹ́ àwọn àgbà Ìgbò lásìkò yìí, tá a sì gbọ́ pé ìpínlẹ̀ Rivers ni wọ́n gbé ipò náà lọ. Nígbà tó ń sọ̀rọ̀, agbẹnusọ ẹgbẹ́ IPOB tó tún jẹ́ àbúrò fún olórí ẹgbẹ́ IPOB Nnamdi Kanu tó wà látìmọ́lé ìjọba, Ọ̀gbẹ́ni Emmanuel Powerful, nínú àtẹ̀jáde tó fi síta, ó jẹ́ kó di mímọ̀ pé àṣírí kan ti tú sáwọn lọ́wọ́ wípé àwọn àgbà ilẹ̀ Ìgbò wọ́n ti ń pinnu pé olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ làwọn yóò lọ bá ní inú oko Ọ̀tà ẹ̀ ní ìjọba ìbílẹ̀ Adó-Odò Ọ̀tà ní ìpínlẹ̀ Ògùn láti bá wọn dá sí ẹni tí yóò jẹ́ ààrẹ ẹgbẹ́ àwọn àgbà ilẹ̀ Ìgbò, láti bá wọn yanjú ẹ̀. Emmanuel Power ní àwọn kóró ojú sílẹ̀ yìí o, wọ́n ní èèwọ̀ ni, Ọbásanjọ́ ò ṣọmọ Ìgbò, ọmọ Yorùbá ni. Wọ́n ní ẹnikẹ́ni tó bá wá pe ará àta, pàápàá Ọbásanjọ́, sí ọ̀rọ̀ láti yan ẹni tí yóò jẹ́ ààrẹ àwọn Ìgbò, wọ́n ní àwọn ò ní gbà, àwọn yóò sì kóró ojú sí ẹni náà. Wọ́n ní bí wọn yóò bá yanjú ọ̀rọ̀ bẹ́ẹ̀, àwọn tó jẹ́ àgbà nílẹ̀ Ìgbò àtàwọn ọba àwọn ìlú yẹ kó yanjú ẹ̀, tí kì í ṣe pé ká lọ kó ẹrù náà bá àjèjì. Wọ́n ní ní ẹjọ́ wo ni àwọn Yorùbá fẹ́ ṣe nǹkan ká kó wá ilẹ̀ Ìgbò láti bá wọn yanjú ẹ̀? Wọ́n ní bá gbé ọ̀rọ̀ àwọn lọ sí ilẹ̀ Yorùbá lọ́dọ̀ Ọbásanjọ́, wọ́n ní àbùkù làwọn tó bá ṣerú ẹ̀ yóò kàn. Wọ́n ní kí wọ́n má ṣe jẹ́ kí Ọbásanjọ́ kó lọ́wọ́ tàbí kópa kankan nínú báwọn ṣe fẹ́ yan ààrẹ ẹgbẹ́ àwọn àgbà ilẹ̀ Ìgbò yan Ohanaeze Ndigbo, èyí tí olóògbé Emmanuel Iwuanyanwu tó dìmú tẹ́lẹ̀. Wọ́n jẹ́ kó di mọ̀ wípé àwọn àgbà tó ń gbìyànjú tó ń gbèrò irú ẹ̀ lọ́wọ́ báyìí kí tètè lọ́ọ́ fagilé o, nítorí pé àwọn ò fi ẹ̀fẹ́ gbọ́ rárá pé Ọbásanjọ́ ni yóò máa bá wọn yan ẹni tí yóò di ààrẹ lé àwọn lórí ilẹ̀ Ìgbò, tó sì ní bàbá wa gbìyànjú ẹ̀, wọn yóò bá wọn níwájú, wọn yóò sì rí nǹkan tí àwọn yóò ṣe.